Ẹ káàbọ̀ sí ìkànnì SMC Yorùbá lórí YouTube. Nínú fídíò yìí ni màá ti máa kọ́ yín bí ẹ ṣe lè ṣe ìyípadà USD sórí BNB yín àti bákan náà bí ẹ ṣe lè withdraw ẹ̀, ìyẹn bí ẹ ṣe lè yọ kúrò látòrí KuCoin sí orí Trust Wallet. Ẹ jẹ́ ká sí KuCoin wa. Lẹ́yìn tí a ti ṣí, a wá síbi asset. Lẹ́yìn tí a débẹ̀ tán, ẹ rí i pé a ní $14 ní orí rẹ̀. Lẹ́yìn ìgbà náà, ẹ rí a ní main account, ẹ rí i pé $14 ló wà níbẹ̀. Lẹ́yìn ìgbà náà, a gbọ́ lórí transfer. Lẹ́yìn tí a gbọ́ lórí transfer tán, a mú USDT. Lẹ́yìn tí a mú USDT, ó wà lórí main account, a fẹ́ transfer ẹ̀ lọ sí ibi trading account. A gbọ́ lórí maximum, a gbọ́ lórí confirm. Lẹ́yìn tí a ti ṣe eléyìí tán, a ó wá sí ibi trade. Lẹ́yìn tí a bá ti gbọ́ lé trade tán pé BNB USD ní ó wà lókè, títí yín bá yàtọ̀, ẹ gbọ́ lé bẹ́ẹ̀ kí ẹ sì wá BNB USD jáde. Lẹ́yìn tí ẹ bá ti débí, ẹ tẹ BNB, ẹ ti rí gbé wá BNB USDT, ẹ ó sì mú. Lẹ́yìn tí ẹ bá ti mú tán, yóò padà síbí. Ẹ lè lo limit order láti lè ra kíní BNB. Bákan náà, ẹ lè lo market. Lẹ́yìn bá ti mú market, ẹ gbọ́ lórí iye tí ẹ fẹ́ fi rà. Bá jẹ́ gbogbo ẹ̀ ní ẹ gbọ́ lórí 100%. Lẹ́yìn tí ẹ bá ti gbọ́ lórí 100% tán, ẹ ó gbọ́ lórí buy BNB. Ẹ bá gbọ́ lórí buy BNB, lójú ẹsẹ̀ ni yóò sì ra BNB náà. Lẹ́yìn tí ó ti rà tán, ohun tó kù báyìí ni kí a fi ránṣẹ́, yẹ kí a yọ kúrò lórí wallet lọ sí orí Trust Wallet wa. Láti lè ṣe eléyìí kò nira pàápàá. Ohun tí a nílò láti ṣe ni ká lọ sí ibi asset. Lẹ́yìn ìgbà náà, kí a gbọ́ lórí transfer. Ẹ á láti mú kúrò láti orí trading wá sórí main account. Jẹ́ ká mú BNB, kí a gbọ́ lórí all. Lẹ́yìn tí a bá gbọ́ lórí all tán, a fẹ́ yọ láti orí trading wá sí orí main. A ó gbọ́ lórí confirm tó ti wà níbi main account báyìí. Lẹ́yìn ìgbà náà, a ó gbọ́ lórí main account. Lẹ́yìn ìgbà náà, a ó gbọ́ lórí withdraw. A ó sì padà sórí Trust Wallet wa kí a wá mú àdírẹ́sì BNB Smart Chain wa. A ó gbọ́ lé, a ó gbọ́ lórí receive. Ìgbà náà, a ó gbọ́ lórí copy nísàlẹ̀ níbí. A ó sì padà sí orí KuCoin láti lè ṣe withdrawal náà. A ó gbọ́ lórí withdraw. Lẹ́yìn ìgbà náà, a ó mú BNB. Lẹ́yìn tí a bá ti mú BNB tán, a ó fi àdírẹ́sì tí a copy látòrí Trust Wallet wa wá síbí. A ó mú network ní ṣe BSC, yẹn Binance Smart Chain. Lẹ́yìn ìgbà náà, a ó fi àdírẹ́sì yẹn síbí. Lẹ́yìn ìgbà náà, a ó sì mú iye tí a fẹ́ ṣe withdraw, tí a fẹ́ yọ kúrò, iye tí a fẹ́ withdraw, maximum ni. Lẹ́yìn ìgbà náà, a ó gbọ́ lórí ẹ̀sìn network fee tí ó yọ 0.005. A ó gbọ́ lórí withdraw. Lẹ́yìn tí a bá ti gbọ́ lórí withdraw tán, yóò ní ká confirm. A ó sì tẹ password wa sí ibí àti verification code. Lẹ́yìn ìgbà náà, a ó gbọ́ lé confirm. Lẹ́yìn tí a bá gbọ́ lé confirm tán, lọ́gán ni yóò ṣe transaction, ìyẹn ìdúnadúrà náà, tí a ó sì gba owó náà lórí Trust Wallet wa. Ẹ ti rí, ó kọ submitted. Tó bá ti yá, yóò kọ successful. Ìyẹn ni pé ó ti dé ibi tí a fẹ́ kó lọ. Báyìí ni ẹ ṣe lè ṣe. Ẹ má gbàgbé kẹ́ bá wa like fídíò, kẹ́ sì bá wa subscribe.